Ìlú ń bàjẹ́, ẹni ká má sọ̀rọ̀. Ìlú ń bàjẹ́, ìlú Èkó ń bàjẹ́, ẹ̀dẹ̀ ẹni ká má sọ̀rọ̀. Tẹ́yìn ò bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀ o, torí mi ò ní ìlú míì tèmi ń lọ, mi ò dẹ̀ nílùú míì tí mo lè gbé, torí ẹni kí ló kàn mí? Ó kàn mí o. Ìyá tó bí mi àti bàbá tó bí mi, ọmọ Èkó yẹn ni wọ́n, ọmọ bíbí inú Ẹ̀pẹ́tẹ̀dó ni wọ́n. So tí ẹ bá ń lọlé, táwọn ẹlòmíín ń lọlé tán láwọn tó bá di December, tẹlòmíín lòun lọ sílùú ẹ̀, ẹ ó fẹ́ lọ bá bóyá yẹ ọmọ Ọ̀ṣun, ọmọ Ọ̀yọ́, ọmọ Èkìtì àbí nǹkankan ìmíì nínú yín, Benin nìyẹ. So ẹ máa ń rí lé lọ, ẹ máa ń rí ìlú yín lọ ní December. Èmi ò níbi kankan tèmi lè lọ ní December ju Èkó yẹn lọ. Ibi tó ti kàn mí nìyẹn. Ìdí tí n tẹ̀ ṣe ń pariwo òun nìyẹn. Ariwo tí mo wá ń pa òun ni pé, ṣe rí ẹ̀yin olóyè, mo fẹ́ bá sọ̀rọ̀, mi ò fẹ́ kàn tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n kí n má bàa di ẹran àmúso. Ẹ̀yin olóyè ìlú, ẹ sunkún lọ bá gọ́vnà Tọba Akíolú. Tí ò bá ti gbọ́rọ̀ sí yín lẹ́nu, ìjọba máa ń gbọ́rọ̀, ìjọba máa ń wà considerate. Ojú ìjọba ò tó gbogbo kọ́nà ìlú. Ẹ̀yin lẹ́ ń sọ Akíolú, tó bá gbowó fún kò kí ń gbélẹ̀. Owó tó bá ní kó fi ṣètùtù kò kí ń gbélẹ̀. Owó tó bá fáwọn olóyè ó máa gbé. So nísìn òṣèlú ti wọnú ìṣẹ̀ṣe, Ọlọ́run dẹ̀ ti bá yín ṣe nísìn, kò wá active because ààrí ẹ̀yin olóyè ìlú, ẹ̀yin lẹ́ ń gbọ́ pa ẹ̀dá ní. Ẹ mọ̀ pé mo ní mo fún yín di Thursday, pé tó bá di Thursday tí ẹ bá tí ọba ọba ti yọjú, kẹgbà ẹsẹ̀ ẹ̀ dànù. But ẹ sáré lọ cook, ẹ gbé ọ̀pá jáde, ẹ ń ṣe gbá, ẹ ń pàdé ọ̀pá. Àwọn kan wọ́n to procession, àwọn able men tèmi ò tiẹ̀ mọ̀ pé Èkó yìí ní able men bẹ́ẹ̀ yẹn. Àwọn tó láǹkì wọ́n jáde, wọ́n wá to procession. Mo rí Ọ̀kálámèsì, Ọ̀pá Òṣùgbó, Ádámù Òrìṣà, àwọn able men, àwọn able men àwọn ajáde. Èmi ò mọ̀ pé kò yìí ní ó yìí ní àwọn able men bẹ́ẹ̀ yẹn o. Babaláwo yín, wọ́n ní àwọn èèyàn kan sọ pé mi ò mọ̀ kíní kan ṣe, mi ò mọ̀ tó, mi ò mọ̀. Ẹ̀yin àmètò, mo kí yín. Ẹ lọ wo fídíò babaláwo yín, babaláwo tẹ ní kó máa ṣépè fún ọmọ tó gbé ọ̀pá àṣẹ. Ẹ lọ wo dáadáa kẹgbọ́n tó ń sọ ṣiṣẹ́ ṣe tó bá gùntàn tó fi ń bá yẹ sùn. Ṣé àgùntàn ló ń pè? Ṣàgùntàn ló ń ṣìṣe? Àgùntàn tó ń bí wẹ́rẹ́, àgùntàn tó ń bá bíyè, òun sọ pé ṣìṣe ṣe. Ẹ jẹ́ lọ mú òun náà pé àwọn ọ̀dẹ̀ sọ fún yín pé ọmọ tẹ́ ń ṣépè fún tó gbọ́ pa àṣẹ, ṣọ́ ti jẹ́ kẹ́ mọ̀ pé ó fẹ́ yan àwọn olóyè míì? Ṣé wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ pé bọ́ì tí ó gbé ọ̀pá àṣẹ ọba Rilwan Akiolu, ṣọ́ ti jẹ́ kẹ́ mọ̀ pé ó ti fẹ́ yan àwọn olóyè míì? Ẹ̀dẹ̀ àwọn boys yẹn tó bá yan àwọn olóyè ẹ̀, wọ́n á kọ̀ máa wọ́n á máa gbáfẹ́ lọ́n tí wọ́n ní, wọ́n á máa gbá afẹ́, wọ́n á máa gbá lọ. But ẹ jẹ́ ká fi bọ́ọ̀ yẹn lẹ̀ kó lè da. Ẹ̀yin tẹ́ ẹ níbo ló ti kàn mí? Gbogbo ọ̀nà ló fi kàn mí, torí mi ò nílùú tí mo lè lọ. Ẹ lọ bá gọ́vnà kẹ lọ jẹ́wọ́ pé gbogbo owó ètùtù tó ń kó fún ọba Rilwan Akiolu kò kí ń kólẹ̀ o. Ìdí tìlú ṣe bàjẹ́ tó fi rí bó ṣe rí nìyẹn, táwọn ọmọ yẹn ń para wọn, tí wọ́n ń wọlé tó wọ́n ń gbé ọ̀pá àṣẹ, pé gbogbo ètùtù Ifá tí mò ń sọ fún yín tó dá tí ẹ̀ ń bò tẹ́ ẹ tẹ́ ní kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Wọ́n sọ fọ́ba Akíolú, kò ń ṣe lè tí wọ́n dá pé kó lọ túbá lọ́dọ̀ ọba àná àtijẹ́ta o. Èyí tó dá fún ní 2003 tọ́ni kó bo olókun kó bọ lọ́sà. Ṣe mọ̀ pé ẹ ṣe ẹ òun ẹ dẹ̀ mọ̀ pé omi ló surround wa. Ẹ lọ wá àwọn yèyé mòkun tọmọ̀sà, ẹ lọ bá wọn kọ́ba yín sà, kọ́ba yín sà.
Ẹ̀yin olóyè ìlú, ẹ mọ bí tẹ́tí lè rí wọn, àwọn yèyé mòkun, yèyé mọ̀sà, ètùtù àtẹ̀bọ. Ẹ pé babaláwo àràbà, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni ètùtù, kí ni ẹbọ tìlú máa fi tùbà, tìlú máa fi túṣẹ. Ẹ jókòó, ẹlẹ́ẹ̀lì sọ̀rọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ ọ̀rẹ́ ìlú ni, ọ̀rẹ́ ìjọba ni, kìíní kan ni, ẹ fẹ́ sọ̀rọ̀, àìlè sọ̀rọ̀ yín. Ṣé ẹ gbọ́ pé wọ́n tún pa, kí lórúkọ ẹ̀, àwọn boys kan para wọn lẹ́pẹ̀tẹ̀dọ̀ mọ́ Òkè Pòpò? Wọ́n ní Àgàràwú parapọ̀ mọ́ ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Òkè Pòpò, wọ́n ń bá Ẹ̀pẹ́tẹ̀dó jà, wọ́n ti pa èèyàn mẹ́rin. Ṣe mọ̀ pé ẹ̀rí kọ̀ọ̀kan sọ sí? Torí pé kí ni ìyẹn ẹ fi pé kò kàn yín bọ́, ẹ dẹ̀ mọ̀dí tí gbogbo ẹ̀ tó fi ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ Ifá tó ń dá, tẹ́ ẹ̀ yí ojú ẹ̀ padà, tẹ́ ẹ̀ yí ojú ẹ̀ padà, tẹ́ ẹ̀ ń bò mọ́ ọba Rilwan Akiolu, tẹ́ ẹ̀ ń bò mọ́ lára tẹ́ ní ẹ ó jẹ́ ọlọ́pàá, ó ṣe kinní kan, ọlọ́pàá ló máa kó síbẹ̀. Ìgbà tó dé, ṣé ẹ̀kúnlé kọ́ lẹ́ mú gbà? Ẹ̀kúnlé kọ́ lọ́ mú gbà? Wọ́n ní àgbààgbà òsì ìlú bàjẹ́, baálé lẹ́kùn ilé dahoro. Ìgbà tó dé, ta ló dúró? Ta ló dúró? Ẹ lọ bá governor, executive governor ni, kò kí í ṣológun. Bẹ́ẹ̀ ṣe tó possession yẹn tẹ́ tó tẹ́ àwọn ibùmẹ̀ tó láǹkì, ẹ lọ sí Aláùsá náà. Ọlọ́run bá yín ṣe, Yorùbá ní governor, Yorùbá dẹ̀ ní deputy ẹ̀, ọmọọba dẹ̀ ní deputy ẹ̀. So wọ́n ní etí tó fi ń gbọ́rọ̀, wọ́n máa ń gbọ́rọ̀ sílùú lẹ́nu. Ẹ lọ bá wọn, kẹ́ sunkún lọ bá wọn, ń tẹ sọ tẹ ní ọba Akíolú, gbogbo owó tó bá kó fún wọn máa ń tẹ́rìn ni. Tẹ ní gbogbo ohun tó bá fún wọn máa ń tẹ́rìn ni. Kẹ́ lọ sọ fún governor pé kẹ́ pé special adviser to governor, kẹ́ pé kí ló kọ ẹ̀, commissioner for chieftaincy, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé ohun tí ìlú fi rí báyìí o. Wọ́n ní ìlú tẹ inú Èkó yẹn tẹ́ ń gbé, wọ́n ní omi ò tí ì yọ̀ ń bẹ̀ for God knows how long. Omi wọ́n ní kò yọ ní ẹnu ẹ̀rọ. Omi dẹ̀ ló surround Èkó, omi òun ló surround Èkó. Ẹ jẹ́ ẹ wo gbogbo ohun tẹ́ ń bò yìí, gbogbo ẹ máa ó kọ̀ mọ́ máa tú, ó mọ́ máa tú, ó mọ́ máa tú, ó mọ́ máa tú ni. Ẹ lọ bá wọn tí wọ́n mọ̀ ṣe, àwọn aláwo. Ẹ̀yin ìjòyè, ẹ pe àwọn babaláwo yín, kẹ́ pe àwọn olókun, kẹ́ pa àwọn lọ́sà. Ṣé mọ̀ pé ojúbọ èṣù náà wà níta fájì tí ẹ kọ́ máa bọ ẹ bọ́ kàtí ẹ̀ léṣù? Èṣù kò jà wá nílùú Èkó, èṣù ló wá. Torí èmi ò ní fẹ́nu mi pèpèkúpè, torí mi ò níbò míì tí mo lè lọ. Ẹ lọ pé gbogbo odùfá tọ́ni kọ́ ṣe. Ẹ mọ̀ pé èmi ò ń ṣe onífá o, mi ò dẹ̀ sọ ohun tí mi ò mọ̀. Awo tí mo mọ̀ òun dẹ̀ ni mo, awo tí mo mọ̀ ni mo ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó tán ní ẹ kò ṣe dáadáa, kò ṣe kinní kan. Ṣé mọ̀ pé ẹ̀hún ojútọ̀ Elétù Ìjẹ̀bú náà tí wọ́n bò níbi tádọ̀ wà, igi ibi tádọ̀ rọ̀ sí tọ́ bò, tọ́ tún sọ lọ́jọ́ sí náà, tọ́ ní kọ́ sí, tí wọ́n bo ojútọ̀ mọ́lẹ̀, táwọn ẹyẹ àdán yẹn tó bá fò lọ tán, ojú yẹn àjà ẹ̀dẹ̀mọ́ tó mìn ojútọ̀ Elétù Ìjẹ̀bú. Gbogbo ń tọ́ ní kẹ́ ṣe sílùú. Ẹ̀yin ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe yìí la gbà ọ́, ìṣẹ̀ṣe òun yìí la gbà. Kò ń ṣe gbogbo àwọn tẹ kójọ tó ń fi OPP àbí hip hop rate tó fi ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ lọ bẹ̀ gbogbo àwọn ọba Èkó, gbogbo ọba ládéládé, kẹ lọ bẹ̀ wọ́n. Even though pé ìmíì ti jọba sórí ilẹ̀, ìmíì ti lọ jọba lórí ilẹ̀, kẹ bẹ̀ wọ́n pé kí wọ́n jọ kó parapọ̀, kí gbogbo wọn kó ṣe ètùtù, kéko túbà, kéko túṣẹ. Ẹ lọ bẹ̀ gbogbo àwọn ọba, gbogbo ọba ládéládé lẹ́kọ̀ọ́ yẹn, gbogbo ètò ọba tó ti jẹ, ẹ mọ ohun tó ń jọba ní àṣẹ lọ́ba. Ẹ lọ pè wọ́n, kẹ́ bẹ̀ wọ́n pé kó jọ, kó dákun dábọ̀, kó fi èdè nú, kó wá fi ẹnu wọn súre, kó ṣe ètùtù. Bí governor ò fún yín lówó, ẹ jẹ́ kí gbogbo àwọn ọba aládé lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó kàn náà, kí wọ́n dáwó, kí wọ́n dáwó.
Kó ṣètùtù ẹbọ. Gbogbo ìdákẹ́ olú tẹ gbogbo tẹ ló gbé ẹ ṣáà rí wọn náà ti gbé lọ. Ó lè gbé, ó lè gbà náà ni. Ọba Akíolú dà? Ẹ wá gbé ọ̀pá ẹ, ẹ gbé ọ̀pá àṣẹ, ẹ wá gbé dání. Òun dà? Ṣe bóun ni bàbá Èkó? Òun ni ọba. Ẹ jẹ́ kó yọjú, kó gbọ́pàá, kó ṣe ètùtù, kó do the right thing. Àwa kọ́ àwọn aláàfáà, wọn á wọlé, wọn á máa paparazzi ń tọ́ dẹ̀ ní kọ́ ṣe. Ẹ mọ̀ pé wọ́n ṣe. Wọ́n ní kó bolókun, kó bolókun, kó bọlọ́sà, kó lọ sí ètò ti ṣífù ti pẹ́ tí gbogbo yín bò mọ́ lára. Wọ́n tún wá sí mi pé kó lọ ọ̀dọ̀ eléko àná, eléko jẹta àti kí ló kọ àwọn ẹ̀wọ̀n adímú. Wọ́n ní wọ́n lè sọ pé ó ṣe kinní kan, kò ṣe. Gbogbo yín tí mo rí, Santara igi eléra, wọ́n lẹ ní ẹ kinní kan lórí fọ́rùn mi. Anyway, èmi ò sọ ohun tí mi ò mọ̀ o. Àwo tí mo dẹ̀ mọ̀ òun ni mo ṣe. Mi ò ń ṣàwọ̀ èké, mi ò ṣàwọ̀ èké rárá.